Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ní jẹ́ kí yóò bàjẹ́ fún wa. Mo rí àwọn videos kan tí àwọn kan ń tag mi. Àkọ́kọ́, lórí fídíò tí mo ṣe lọ tí àwọn kan ń sọ pé ẹ Kàbí Sanra, àwọn fídíò tó ṣe yẹn, kí ló dé tó mẹ́nu bà àwọn Kìrìsìtẹ́nì? No, mi ò mẹ́nu bà Kìrìsìtẹ́nì o. Ihun tí mò ń try láti sọ ni pé gbogbo wa ní ìbàjẹ́ wà lọ́wọ́ ẹ̀, kò sí, kì í ṣọwọ́ mùsùlùmí nìkan, both Christian and Muslim ni mo ṣe ń mọ̀ videos wá lórí evidences pé kì í ṣe mùsùlùmí nìkan ni ìbàjẹ́ wà lára ẹ̀. So kọ́lọ́n kó jọ kó má ṣaláì ṣe àánú wa. Ẹ wá rí èyí tí mo fẹ́ kọ̀ sáré ṣàlàyé bẹ̀, torí àwọn èèyàn kan ń tag mi lórí fídíò bàbá wa Sheikh Farouk Oníkíjìpá, Mufti Diyar. Kọ́lọ́n jẹ́ kí á rí bàbá pẹ́, Ọlọ́run kó jọ kó má sọ wá lẹ́nu aburú. Àkọ́kọ́, wọ́n ṣe àwọn fídíò kan nígbà kan, fídíò tí wọ́n sì ṣe gbogbo ìgbà yẹn, kódà àwọn ọmọ sí ìgan wọn ètí ìbí wọn, ọmọ tí kódà Ramon tó ń pààyàn yìí, wọn ètí ìbí. Eléyìí ò ń ṣe pé bóyá a fi ń guide wọn àbí a fi ń side wọn. Àkọ́kọ́, ẹ ti ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbọ́ fídíò yẹn.
Owó, owó gangan tá à ń pè ní owó, ha ha, kó o tó rí ọkẹ́ ìsọlọ́run báyìí.
Ṣẹ́yìn náà ti gbọ́? Àkọ́kọ́, wọ́n ní ẹ téèyàn bá fẹ́ ní owó, owó gidi o, pẹ̀lú ẹ̀dá bẹ̀ máa kọ́kọ́ kẹ́yìn sọ́lọ́run. Ṣé wọ́n wá sọ pé kó o lọ kẹ́yìn sọ́lọ́run ni? Torí pé èmi gbọ́ fídíò yẹn látòkè délẹ̀ nígbà náà, kódà mo ní audio ẹ̀ lọ́wọ́. Wọ́n ń sọ fún wa wípé àáfà, ìwọ tó bá jẹ́ àáfà àbí tó jẹ́ mùsùlùmí, èyí tó dájú ni pé kó o bẹ̀rù Ọlọ́run, torí tó bá sọ pé o fẹ́ máa sáré wá owó, kò sí bó ti fẹ́ ṣe tó ò ní kẹ̀yìn sọ́lọ́run. Ìtumọ̀ fídíò yẹn nìyẹn. Wọ́n sọ pé kó o kẹ̀yìn sọ́lọ́run pé tó o fẹ́ lówó, o fẹ́ wówó lọ́rọ̀ yàn. Wọ́n ń sọ fún wa wípé ẹni tó ń sọ pé òun fẹ́ lówó gidi, ó kẹ́ gbogbo wọn politicians wa, ṣé wọ́n bẹ̀rù Ọlọ́run? Ṣé wọ́n ti kẹ̀yìn sọ́lọ́run? Ìwo ló bẹ̀rù Ọlọ́run nínú wọn? Ṣé bí wọ́n débẹ̀ tán, wọ́n yẹ́yìn sáwa tá a dìbò fún wọn ni? Ṣé wọ́n ti kẹ̀yìn sọ́lọ́run bẹ́yìn? So ìtumọ̀ tí bàbá ń sọ nìyẹn. Bàbá ò sọ pé kó o lọ ṣoògùn owó, ọ̀ sọ pé kó o lọ máa gé orí òkú. Ó da ìyẹn nìyẹn. Ẹ tún wo ìmíì.
Wọ́n kàn máa fojú wo ni pé ó yí sí kéèyàn jẹ́yàn, ó yí sí ẹni tó bá fẹ́ jẹ́yàn láyé, wàá sọ ní tẹ̀mí rẹ ni. Ní pé wọ́n bá ní kí ló wá, ó ní mo fẹ́ jẹ́yàn láyé ni. Bọ́ bá jẹ́yàn tán, tó bá rẹ̀ nínú gbà padà, alihamudulilayi. Tó o bá sì rí gbà, wọ́n sá tiẹ̀ máa yìn ọ́ lọ́nà ọ̀run pé ọkùnrin sì ni.
Ṣẹ́túrí míì tí bàbá ṣe? Ẹ rí i pé bàbá sọ nínú yẹn pé ìwọ tó o bá jẹ́ sí pé o fẹ́ wá ayé o, kó o ráyé gbé o, ó sọ̀mí ti ẹ̀mí ẹ. Ẹ wá lọ ń tag ẹ̀ mọ́ fídíò Rahman. Kí ló fi papọ̀? Tó bá ní kéèyàn ó submit ẹ̀mí ẹ̀ lórí pé ó ń wá ayé, ìtumọ̀ ẹ̀rẹ́ tí ò bá yí ẹ, kẹ́ ẹ yé ba orúkọ bàbá oníbàbá jẹ́. Lóòótọ́, kò sẹ́ni tí àṣìṣe tí ọ̀rọ̀ máa ń gbé lẹ́nu, àmọ́ ẹ má jà tag àwọn ọ̀rọ̀ tó ti pẹ́ yìí, ká máa wá tag ẹ̀ mọ́ ọ̀rọ̀ bàbá yìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ má jà tag ẹ̀ mọ́ ọ̀rọ̀ bàbá wa Mufti Ìlọrin o. Èmi tí mo ṣe wà yìí, gbogbo yín lẹ mọ̀ yìí pé ọmọ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ni mí tòdì kọ́, àmọ́ èmi ò sí nínú pé ká máa ba ti èèyàn jẹ́. Gbogbo ẹni tẹ́ ń tag ẹ̀ mọ́ mi, tẹ́ ẹ ní mi ìsọ̀rọ̀ lórí ẹ̀, èmi ò yín bá ti èèyàn jẹ́ lórí péèjì tèmi o. Àfi ń tún ti tí ó bá yẹ tó bá kù díẹ̀ káàtó, òun là ń tún ṣe. So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa. Bàbá wa ọ̀nà òdodo, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín o. Bàbá wa kó máa dùn mo, inú mi dùn pẹ̀lú pé ẹ understand nígbà tí mo message yín, ẹ sì ṣe dáadáa púpọ̀. Ọlọ́run ní jó bàjẹ́ fún yín, bàbá wa ẹ kó máa dùn, ọ̀nà òdodo, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Ọlọ́lá hílà hílà. Now, lórí wípé kéèyàn submit ẹ̀mí ẹ̀, ó dáa. Ṣé ìwọ tó o fẹ́ lọ kọ́ṣẹ́, o submit ẹ̀mí ẹ̀? Téèyàn ò bá ti submit ẹ̀mí ẹ̀ kó fẹ́ lọ kọ́ iṣẹ́, kò lè rí iṣẹ́ yẹn kọ́, torí lára sí submit ẹ̀mí ni pé ibi iṣẹ́ tó fẹ́ lọ, tí ì ṣe pé o fẹ́ lọ gbowó mbẹ̀, ó submit ẹ̀mí ẹ̀ nì. Àbí school tó fẹ́ lọ.
Tí ì ṣe pé school tó fẹ́ lọ yẹn o, o fẹ́ lọ rí owó kan ń bẹ̀, ju wípé jẹ́ ń lọ kàwé, tí n bá wá ṣe tán o, kí n fi jẹ́ èèyàn. Ìtumọ̀ pé kéèyàn submit ẹ̀mí ẹ̀ nìyẹn pé à nǹkan yìí ó jẹ́, let me devote my time for this thing. So that does not mean pé bàbá ń sọ wípé kó o submit ẹ̀mí ẹ̀ yẹn ni pé kó o lọ pààyàn jẹ. So ẹ̀yin tó bá já sí pé ẹ̀ ń fetí àbùkù gbọ́rọ̀ bàbá, ẹ jọ, ẹ má jà tag bàbá yìí mọ́ ohun tí ò dáa mọ́. Ẹ jọ, nítorí tọ́lọ́, torí pé kí ni tá a bá ní ká wò ó lọ wò ó bọ̀ náà, aṣíwájú wa ni wọ́n nínú Islam. Bẹ́ẹ̀ ni bàbá bẹ gbogbo àwa mùsùlùmí jọ yẹn pé njọ́ tí Wàsíù Àyìndé sọ pé ẹ̀yin àfa ń jánu, ẹ̀yin náà lè tún jáde pé ẹ kò yẹ kó sọ bẹ́ẹ̀, kò yẹ kó bẹ̀. Bàbá tẹ̀ ń tag lójoojúmọ́ pé ó ṣoògùn owó ni o, òun ló ní kó máa ṣoògùn owó. Ìjọ wo lẹ gbọ́ pé wọ́n mú wọn rí? Ẹ ó ẹ jẹ́ àjọ sọ. Ìjọ wo lẹ gbọ́ pé wọ́n ti bàbá yìí mọ́lé rí? Ìjọ wo lẹ gbọ́ pé bàbá yìí o, wọ́n wá mú wọn kọ́rí èèyàn mọ́ lọ́wọ́ o? Kò ṣẹlẹ̀ rí. Ẹ má jẹ́ ká wá bùkù èèyàn mọ́. Ẹ jọ, mùsùlùmí, àwa yìí lọ̀tá ara wa. Àwọn Kìrìsìtẹ́nì ń pọ́n bàbá yìí lè. Àwa mùsùlùmí, kí ló dé tá à ń yẹ̀yẹ́ ara wa? Torí kí ni? Ókè, kí la fẹ́ gbà ń bẹ̀? Kí ni tí gbogbo wa fẹ́ gbà ń bẹ̀? Àánú ni ká wá. Ó dá, màá sọ ìkan nínú ọ̀rọ̀ bàbá yìí tèmi dì mọ́wọ́. Bàbá yìí sọ ọ̀rọ̀ kan tí mo fẹ́ ká jọ wò. Bàbá yìí nígbà tí wọ́n kéwú tán, àwọn gbé ṣàádà lọ bá bàbá àwọn pé àwọn ti kéwú tán o. Bàbá wa ní wọ́n ní bàbá àwọn sọ wípé ó kéwú tán ni, lọ wá ohun tẹ́sìn máa jẹ. Wọ́n wá ní kí tẹ̀sìn máa jẹ, wọ́n ní lọ wá owó. Ẹ wo ohun tí bàbá sọ mẹ́. Bàbá ní wọ́n ní kọ́ wọn lọ wá iṣẹ́ ṣe. Kégbé kó má ṣe 419, lọ wá iṣẹ́ ṣe. Ṣé bàbá yìí ò ní iṣẹ́ tó ń ṣe? Ẹ ok, gbogbo yín rò pé àáfàá nìkan náà ń ṣe. Dey play, dey play. Gbogbo àwọn bàbá yìí náà níṣẹ́ tó ń ṣe o. Gbogbo àwọn àáfàá wa náà níṣẹ́ tó ń ṣe o. Ṣé mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ ni ò níṣẹ́? Ṣé bàbá wa Kàmọ́lùdínì ni ò níṣẹ́? Ṣé gbogbo àwọn bàbá yìí ni wọ́n níṣẹ́? Ẹ̀mí ìwà àánú wọn tó ń dáko. Gbogbo ìtẹ́lẹ̀ tẹ̀lé Níyàsì, gbogbo adá ní Ibrahim Níyàsì, Níyàsì o, gbogbo yín bẹ́ẹ̀. Bàbá wa Níyàsì, ṣe bá a gbọ́ wípé àgbẹ̀ ni wọ́n tí wọ́n máa ń dáko ẹ̀pà, dáko kínní. Ìjọ wo ni wọ́n ti dáko? Ó lè ní gbogbo yín. Ẹ má jà á lọ mọ́ bàbá wa Farouk Oníkìjìpá. Gbogbo yín ló lè, gbogbo yín ó lè ní yín. So gbogbo wọn tó ń tán tag mi, ó lè ní wọn náà tó tag mi wípé kí n sọ̀rọ̀ lórí bàbá. Ṣé ọ̀rọ̀ tí bàbá sọ, ṣé wọ́n kó dànù ni? Ó dá nígbà tẹ́ bá ń sọ̀rọ̀ bàbá, àwọn oníwàásí wèrè ti new generation tó yẹ kẹ́ ẹ bú, ẹ bú. Ó dá wo owó eléyìí.
Àfáà tó bá lè wọ owó aláàlì, ẹ wọ owó gidi. Àṣírí tí bá ń dowó ẹ̀ ló kó jáde. Ó tó gẹ́ o, ó tó gẹ́. Ọ̀nà bí iná ti ń fa àwọn àfáà náà ń fa àwọn àfáà ṣáyìn, kì í ṣẹlẹ̀ ń bò mí.
Hayyakumullah.
Àìlówó rẹ láyé kò ní o ṣáájú wọn wà lìjẹ́ náà o.
Allah.
O tún lè wọ ọ́nà pẹ̀lú ẹ̀.
Li'anna kathiran.
Bẹ́ẹ̀ ni, ó mọ̀ pé òsì ara rẹ ti já skéèlì, òun làkúbò tí máa ń fìtì rẹ jù.
La ilaha.
Tó bá rí èèyàn tó wọ gẹ́sìnà gidi nísìnyí, yóò làwọn àfa àwọn àfa yé nu. Òsì ìran yín ti gba promotion.
Kọ́dí.
Ń bọ̀, ìyẹn lè rí bá ti ṣe láyé yìí kó tún ṣáájú àwọn èèyàn wà lìjẹ́ náà. Méjèèjì náà lọ́rọ̀ ni a tọrọ.
Allah.
Méjèèjì ni o. Mo kàn yá bẹ́ẹ̀ wọn Hasan al-Basri.
Ẹ sọ̀rọ̀ lórí yẹn, ẹ tag yàn lórí yẹn. Orí ọ̀rọ̀ bàbá tó ti pẹ́, tó jẹ́ pé wọn ìbí ọmọ míì nígbà tí bàbá ti ṣe wáàsí, òun lẹ́ wá ń tag wálé lórí. Gbogbo àwọn ọmọ tí wọ́n ń ṣe rádaràda lórí social media yìí, ẹ ṣé bàbá ló sọ pé kí wọ́n máa ṣe ni? So ẹ jọ, nítorí tọ́lọ́, Islam ò ní bàjẹ́, ẹ̀sìn wọn ò ní dàrú. Bàbá wa Sheikh Farouk Oníkìjìpá, Ọlọ́run ò ní bà tiyín jẹ́. Bàbá sì ti jáde lórí ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́ tí wọ́n ní à ohun táwọn mì nìkan rèé, ìtọ́ wọn mì nìrè, ìtọ́ wọn mì nìrè sí iná ẹ máa ẹ ń ṣì wọ́n gbọ́ náà ní kí ló dé? Bẹ́ẹ̀ ni bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, nígbà tí wọ́n sọ pé kéwù nìkan ò tó jẹ, gbogbo yìí iná lẹ jáde tẹ́ ń pariwo. Àmì Ọlọ́run, bàbá wa àmì Ọlọ́run náà jáde, gbogbo yìí lẹ́ ń pariwo. Now, nígbà tí gbogbo ẹ̀ wá ń ṣẹlẹ̀ ní ìsìn, ẹ̀ṣẹ̀ wá ń rí pé òótọ́ ọ̀rọ̀ náà bàbá yìí sọ. Ó dá nígbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ gbogbo wáàsí tí bàbá ṣe tí ò dá o, tẹ́ ẹ̀ mú jáde, tẹ́ ẹ̀ mú jáde.
Eléyìí tí bàbá wa ṣe tó dà yìí ńkọ́?
Ìbàjẹ́ àwọn àfáà, ìbàjẹ́ àwọn àfáà lónìí, ó bẹ̀rẹ̀ látòrí owó lọ́jọ́ kí gbogbo àfọ́ yó yányá, gbogbo àfáà wa dọ̀lẹ́. Ogún àfáà àlìyílímù, ogún àfáà àìsìjábà, ogún àfáà àlìhìbádà, ogún àwọn àfáà ìmọ̀ni, ogún àwọn àfáà gbígbàdúrà ní kásọ̀ kásẹ̀ ogún wanu, ogún àwọn àfáà ní kásìn lọ́hún. Àmọ́ lónìí àwọn àfáà ti kẹ̀yìn sí tíra nígbà fẹ́ wo tíra mọ́, ó dàbẹ̀ pé wọn ò rí wa pẹ̀lú tíra táwọn wí. Ẹjẹ́ wo tó lówó náà wá, ẹni tí ó wà owó yọ lọ́nà. Tó bá fẹ́ lówó ó ṣe bísínẹ́sì, yóò máa wá jẹ́ mórídù. Bí bísínẹ́sì wọn bá wá ṣe díẹ̀ tí ń fẹ́ kú, lọ́ọ́ bá wọn àfáà pé iṣẹ́ ọwọ́ mi ti ń tà, ọ̀nà àgbàjẹun mi fẹ́ kú, ẹ bá mi jí kó yé padà. Ìwọ àfọ́ lọ́nà olóòfẹ́ lówó, ọwọ́ àti kékeré lọ wú gbogbo orí ní tẹ́. Sáàrà ní fasádùn.
في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
Ọ̀rọ̀ àti pé kéèyàn máa wá owó lágbára lọ́nà tí ọ̀tọ̀ ọ̀nà àràmù. Bọ́bá wa lágbára bẹ́ẹ̀ ò lè sinmi, ìbàjẹ́ lọ bẹ́ẹ̀. Ìbàjẹ́ àwọn àfáà ó wà látara obìnrin. Ìbàjẹ́ lọ bẹ́ẹ̀. Àwọn náà níbàjẹ́ tiwọn tọ̀dọ̀ àwọn àfáà nu. Ìgbà tí wọn àfáà tó fẹ́ báyàn sọ̀rọ̀ Ọlọ́run bá ti bàjẹ́, ẹni ó bàjẹ́ kí ló wí fún? Èyí sọ fún yàn yí pé ṣeré o, wọ́n fẹnu wí díẹ̀ lọ́fẹ̀nu wí, ọmọ lára rẹ̀ wọ́n gbọ́ máa practice ẹ̀. Wọ́n máa wá rí bẹ́ẹ̀ yí pé ọ̀rọ̀ ẹnu rẹ̀ yàtọ̀ fún sí ọwẹ́.
Kí lẹ fẹ́ sọ sọ́rọ̀ ilé tí bàbá wa ṣe yìí? Ṣé eléyìí ò dáa tó? Ẹ yé fetí àbùkù gbọ́rọ̀ bàbá yìí, ẹ yé fetí àbùkù gbọ́. Ọlọ́run á ṣàánú wa, torí pé ẹlòmíì wàá kọ̀ ṣe, wàá kọ̀ sọ ohun tí ò yẹ kó o sọ, ó sì tara bẹ́ẹ̀, ó sì dẹni làánà lọ́dọ̀ Ọlọ́run. A sọ wípé kéèyàn ó máa ṣe ohun tí ò dáa nínú Islam. Tó bá jẹ́ ohun tí wọ́n ṣe kò dáa, á sọ. Ẹ jẹ́ ká bá àṣà wọn wí, ká bá ṣàrọ̀ wí. Ẹ̀yin ọ̀dọ́ àfà, látòrí gbogbo wa pátápátá ni èmi náà wà ní, àmọ́ èmi ń tèmi o. Gbogbo èèyàn ló mọ̀ pé mo níṣẹ́ tèmi lọ́wọ́ o. Kàbí sanra níṣẹ́ tiẹ̀ lọ́wọ́ o. Èmi kan náà ni mò ń ṣe electrician, èmi kan náà ni rédíóníìkì, ẹ mọ rédíóníìkì kan tún rédíò ṣe, mò ń ṣe, mo kọ́ṣẹ́ tí mo gba sẹtífíkẹ́ẹ̀tì lé lórí ni. Èmi kan náà mo lọ skul o. So èmi kan náà mo kéwú o, mo sì ń kọ́ mo ń kéwú o. So kì í ṣe pé bóyá mi ò níṣẹ́ lọ́wọ́ débi pé àwọn àjọkò pé wọ́n ń bọ̀. Àmọ́ ìyẹn ọ̀dọ́ tó ẹ pé ráyìn láàfà tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́, ẹ padà lọ wáṣẹ́. Ẹ wo orú ilé tọmọ yìí kọ́, tó bá wá tó bá jẹ́ pé wọn ò rí mú nìsín, á sílé. Now à ń gbọ́ pé ẹ̀yin lọ́ọ̀yà, wọ́n ní ẹ̀yin lọ́ọ̀yà kan ẹ fẹ́ ṣe lùdúró Ràmọ́nì. Ẹ jọ ẹ̀yin lọ́ọ̀yà, kí lẹ máa ní Ràmọ́nì ṣe náà tẹ́ ẹ fi fẹ́ gbọ́ olùdúró tẹ́ ẹ ní àbí? Nígbà ẹ bá ní pé wọ́n gba lọ́ọ̀yà fún Ràmọ́nì, ẹ gba lọ́ọ̀yà ó dẹ̀ máa dúró fún Ràmọ́nì. Bóyá o fẹ́ kọ́ pa ọmọ tiẹ̀ náà nù, torí lọ́ọ̀yà tó bá lóun fẹ́ dúró fún eléyìí, definitely ẹ ṣọ́ lọ́ọ̀yà yẹn dáadáa, apààyàn lòun náà máa jẹ́. Because ẹni tó pààyàn fúnra rẹ̀ ló sọ pé òun lòun pa, fúnra rẹ̀ ló lòun lòun gé kúlukúlu. Kí ni lọ́ọ̀yà yẹn wá, kí ló fẹ́ sọ? Tó fẹ́ sọ pé kò pààyàn mọ́ ni? Torí kò yé mi, mi mọ tí lọ́ọ̀yà yẹn fẹ́ dúró fún, tó fẹ́ ṣe onídùúró ẹ̀ fún, mi ò mọ̀. So ẹ̀yin ìjọba wa, Ọlọ́run á bá wa yanjú ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe proper proper judgement lórí ọ̀rọ̀ ọmọ tó pa Hafsọ yìí. Ẹ bá wa ṣe proper judgement lórí ẹ̀. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tag bàbá wa Fárúkú Oníkíjìpá, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run, ẹ má tag bàbá yìí mọ́. Àgbàlagbà àfáà ni wọ́n, tá a sì rí wọn kí á sọ pé ọlọ́pàá gbé wọn rí. Bàbá yìí ò ń ṣe alẹ́ àbùkù lọ́dọ̀ anybody. Ẹjẹ́ ata àpọ́nlé tí Islam ti tà fún wọn látọ̀dọ̀ tó ti pẹ́, ẹjẹ́ a máa tà á fún wọn lọ. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́ntà nábì Muhammad, ẹ má jà tag bàbá wa lè àmọ́ ní mọ́. Èmi ò mọ̀ wọ́n rí o, èmi àti wọn ò jọ pàdé rí. Àmọ́ nì èmi ò ready àti bá tèèyàn kan jẹ́. Tá a bá rí i pé ohun tó ń ṣe ò dá lóòótọ́, àá sọ pé kò dáa. Wọ́n ti ṣe wáàsí yìí ti pẹ́, wọ́n sì ti sọ̀rọ̀ lé lórí pé ìdí tó wọ́n fi ṣe rèé, ohun tó wọ́n mí nìrè. Ẹ wá ṣe wá lọ gbé wáàsí yẹn wá. Àwọn Fárúkú Oníkíjìpá, Ọlọ́run ò ní bá ti yín jẹ́ o, Ọlọ́run ò ní dá ti yín rú o.
Àmọ́ inú mi dùn pé ẹ fẹ́ anybody lésì tó ti bẹ́ẹ̀ náà, istigifaru náà lẹ́ ń ṣe. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí ayé fi bí ọ̀rọ̀ kan fi mú yín. Ọlọ́láhìláhìlọ́lá àti gbogbo wọn bàbá wa bẹ́ẹ̀, bàbá wa Sheikh Sugar Wakiluli Mùsùlùmí Edo and Delta, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Bàbá wa Adam Abdullahi Alelori, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Bàbá wa Sọ́ìbùlì Bayan, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Bàbá wa Nakibul Ashraf, Ọlọ́run ò ní jó bàjẹ́ fún yín. Bàbá wa Ìmáàmù gbogbo òlú Ọ̀fà, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Bàbá wa Sọ̀lú Ṣéwù, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Bàbá wa Àtàkọ́fí, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Bàbá gbogbo ẹ̀yin bàbá wa ẹ pọ̀ bẹ́ẹ̀ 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 wá lórí ọ bàbá wa nílùú Abẹ́òkúta, bàbá wa Khalifa, bàbá wa Ọlọ́run ṣẹ̀yẹ, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Bàbá wa Sheikh Muhammadu Muhibu Dini Àjàní ọmọ Aláyọ̀dé, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Bàbá wa Ọlọ́run gbọ́ ilé bàbá wa Ọlọ́run gbọ́, bàbá wa Ọlọ́run gbọ́ tèmi, Ọlọ́run ní jó bàjẹ́ fún gbogbo yín o. Gbogbo wa bàbá wa, bàbá wa táà ń gbúrò ẹ̀ lẹ́nu, gbogbo ẹ̀yin ọ̀dọ́ àfa náà tẹ́ ń ṣe dáadáa, ẹ jọ̀ọ́ ẹ má jáwọ́ nu dáadáa, ẹ máa tẹ̀síwájú pẹ̀lú dáadáa. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ àmójútó kéwú, ká mójútó ẹ̀kọ́, ká mójútó iṣẹ́. Wa ìmáàmù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ṣéwù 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 wàláwù yẹ́sìmúgá nínà nọ́ọ̀sì, bàbá àlùbáríkà, àwọn tí wọ́n tọ́ wa nìyẹn, àwọn tí wọ́n rè wá nìyẹn, àwọn tí a lè sọ pé lẹ́yìn bàbá wa o, àwọn tí wọ́n tún kànú, torí pé kí ni wọ́n fi ẹ̀kọ́ ìbẹ̀rù Ọlọ́run wọ́n fi kọ́ wa. Despite pé ìlú tá a ti jáde, ilé tá a ti jáde, àmọ́ wọ́n tún wa ṣe sójú ọ̀nà Islam. Ọlọ́run ní jó bàjẹ́ fún yín àti gbogbo àwọn bàbá wa tí wọ́n rè wá, tí wọ́n rè wá, tí wọ́n rè wá bẹ́ẹ̀. Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Ẹ ní jábọ́ o, bàbá wa mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ ní ṣubú dànù, ẹ sì ní rí wàhálà. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ìlú tí gbogbo wa náà ti ń wá, tá a ti ń gbọ́rọ̀ yìí, Ọlọ́run ní jó bàjẹ́. La haula wala quwwata illa billahi aliyil azim. Bàbá Fárúkọ ní kíjìpá àlẹ́ àmọ́ ní insha Allah, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Salamu alaykum.